Adarí ikọ̀ ìjọba àpapọ̀ tí ó ń mójútó àwọn iṣẹ́ àkànṣe lẹ́ka ètò ẹ̀kọ́ káríayé, Ọ̀gbẹ́ni Tom Ohikere ṣàlàyé pé ikọ̀ náà wá sí ìpínlẹ̀ Ògùn láti wo bí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe ná owó tí a yà fún ètò ẹ̀kọ́ káríayé ní ìpínlẹ̀ Ògùn bí ó ṣe yẹ sí. Ikọ̀ náà ni wọ́n lọ sí àwọn ilé ẹ̀kọ́ ní ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta àti Àríwá Abẹ́òkúta níbi tí wọ́n ti gbóṣùbà kàǹkà fún ìpínlẹ̀ Ògùn fún lílo owó náà gẹ́gẹ́ bí ó ṣe yẹ. Nígbà tí ó ń dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ lórí ìgbésẹ̀ láti túbọ̀ mú kí ètò ẹ̀kọ́ máa lọ síwájú ní ìpínlẹ̀ Ògùn, akọ̀wé àgbà àjọ elétò ẹ̀kọ́ káríayé ti ìpínlẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Wàsíù Ọlálékan Kúyẹ̀ mẹ́nuba àwọn iṣẹ́ àkànṣe eléyìí tí a ṣe lẹ́ka ètò ẹ̀kọ́ káríayé ní ìpínlẹ̀ Ògùn. Ṣáájú ni ikọ̀ náà ti ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá ní àjọ SUBEB ní ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti fẹnu ọ̀rọ̀ jóná lórí ọ̀rọ̀ ìdàgbàsókè ètò ẹ̀kọ́ káríayé ní ìpínlẹ̀ yìí. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.